General, wetin dey happen now? Eh? Lord Caesar, kí ló ń ṣẹlẹ̀, bàbá? Ẹ wo, kí ló ta ṣe sá kúrò bẹ́ẹ̀ yẹn? Ló ṣẹlẹ̀ rí? Kí ló happen?
Ẹ má yẹ káyà yín já. Kò séwu lóko àfi gìrì àparò. Mo fẹ́ mọ irú agbára tó wà lọ́wọ́ wọn àti irú agbára tó ń fúnra rẹ̀ ní. Òun ni mo ṣe filẹ̀ kó pàtó ọwọ́ ẹ̀, ṣùgbọ́n ojú èmi àti ẹ̀ ṣe máa tún ra rí.
Cool. My mind just enter rest now.
Like seriously. But General, àwọn guys tèmi ń wò yìí, ó dà pọ́n ṣe gbé wọn dé lu yìí ni. Because confidence wọn ti pọ̀ jù, wọ́n kàn dúró tó ṣe ń bá wa sọ̀rọ̀ yẹn, wọ́n ti bold jù.
Like.
General, the Lord Caesar, èèyàn kan ṣoṣo tí gbogbo ayé ń pè ní people tó ń pè ní jọ̀mọ́. Bàbá, no vex o. Ẹ wo, ṣe rí lẹ́ẹ̀kan yẹn gbà tẹ́ ń bá bọ̀bọ̀ yẹn fò. Ìṣe ló dà yẹn pé you don't understand. Ó fẹ́ máa jọ bẹ́ẹ̀ ni wípé ẹ mọ bọ̀bọ̀ yẹn rí ni ṣá. Because ẹ pè lórúkọ kan, ẹ ní Sky. You know am.
Ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrùkáfò, ìyẹn kì í ṣọ̀rọ̀ mi. Tọ́rọ̀ ò bá tọ́rọ̀, a kì í fìtàn balẹ̀. Sky! Sky! Tí wọ́n bá ń padà wáyé, tó bá tún padà wá lẹ́ẹ̀mẹ́gún, èmi King Kesari ni màá pa ẹ́. My name is Caesar. King Kesari lórúkọ mi. Apá kan ogun, apá kan oògùn. Èmi apá kan oró, apá kan orò.
Àbá ti márímárí tó bá tó.
Ìjọba Kesari la bá tó.